Ẹ fi ọpẹ́ fún Olúwa, nítorí tí Olúwa ṣeun, nítorí tí àánú rẹ̀ dúró láéláé. Òní jẹ́ ọjọ́ 20 nínú oṣù kẹta. À ń tẹ̀síwájú nínú Bíbélì àjùmọ̀kà. Lónìí, à ń kà nínú Deuteronomy orí 4, Deuteronomy orí 5, Ìhìnrere ti Lúùkù orí 18. Lẹ́yìn náà a ka Orin Dáfídì orí 78. Ẹ jẹ́ kí a ṣí Bíbélì wa kí a jùmọ̀ ka ọ̀rọ̀ Ọlọ́run. Deuteronomy orí 4. Mósè rọ àwọn ọmọ Ísírẹ́lì pé kí wọ́n máa gbọ́ràn. Ǹjẹ́ nísinsìnyí, Ísírẹ́lì, fetí sí ìlànà àti ìdájọ́ tí èmi ń kọ́ yín láti ṣe wọ́n, kí ẹ̀yin kí ó lè yè, kí ẹ sì lọ gba ilẹ̀ náà tí Olúwa Ọlọ́run àwọn baba yín fi fún yín. Ẹ kò gbọdọ̀ fi kún ọ̀rọ̀ náà tí mo pa láṣẹ fún yín, bẹ́ẹ̀ ni ẹ̀yin kò gbọdọ̀ bù kúrò nínú rẹ̀, kí ẹ̀yin kí ó lè pa òfin Olúwa Ọlọ́run yín mọ́ tí mo paláṣẹ fún yín. Ojú yín ti rí ohun tí Olúwa ṣe nítorí Baali-Peori, nítorí pé gbogbo àwọn ọkùnrin tí ó tẹ̀lé Baali-Peori lẹ́yìn, Olúwa Ọlọ́run rẹ ti run wọ́n kúrò láàrín rẹ. Ṣùgbọ́n ẹ̀yin tí ó faramọ́ Olúwa Ọlọ́run yín, gbogbo yín ń bẹ láàyè lí òní. Wò ó, èmi ti kọ́ yín ní ìlànà àti ìdájọ́ bí Olúwa Ọlọ́run mi ti pàṣẹ fún mi pé kí ẹ̀yin kí ó lè máa ṣe bẹ́ẹ̀ ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin ń lọ láti gbà. Nítorí náà, ẹ pa wọ́n mọ́ kí ẹ sì máa ṣe wọ́n, nítorí pé èyí li ọgbọ́n yín àti òye yín lí ojú àwọn orílẹ̀-èdè tí yóò gbọ́ gbogbo ìlànà wọ̀nyí, tí yóò sì wí pé, ọlọ́gbọ́n àti amòye ènìyàn nítòótọ́ ní orílẹ̀-èdè ńlá yìí. Nítorí orílẹ̀-èdè ńlá wo li ó wà tí ó ní Ọlọ́run súnmọ́ wọn tó bí Olúwa Ọlọ́run wa ti rí nínú ohun gbogbo tí àwa ké pè é sí? Àti orílẹ̀-èdè ńlá wo li ó sì wà tí ó ní ìlànà àti ìdájọ́ tí í ṣe òdodo tó bí gbogbo òfin yìí tí mo fi síwájú yín lí òní? Kìkì kí ìwọ kí ó máa kíyèsára rẹ, kí o sì ṣọ́ ọkàn rẹ gidigidi, kí ìwọ kí ó má ba gbàgbé ohun tí ojú rẹ ti rí, àti kí wọn kí ó má ba lọ kúrò lí àyà rẹ lí ọjọ́ ayé rẹ gbogbo. Ṣùgbọ́n kí ìwọ kí ó máa fi wọ́n kọ́ àwọn ọmọ rẹ àti àwọn ọmọ ọmọ rẹ. Ní ọjọ́ tí ìwọ dúró níwájú Olúwa Ọlọ́run rẹ ní Hórebù, nígbà tí Olúwa wí fún mi pé, Pe àwọn ènìyàn yìí jọ fún mi, èmi ó sì mú wọn gbọ́ ọ̀rọ̀ mi, kí wọn kí ó lè máa kọ́ àti bẹ̀rù mi ní ọjọ́ gbogbo tí wọn ó wà lórí ilẹ̀, àti kí wọn kí ó lè máa kọ́ àwọn ọmọ wọn. Ẹ̀yin sì súnmọ́ tòsí, ẹ sì dúró nísàlẹ̀ òkè nì, òkè náà sì ń jóná dé agbedeméjì ọ̀run, pẹ̀lú òkùnkùn àti àwọsánmọ̀ àti òkùnkùn biribiri.
Olúwa sì sọ̀rọ̀ sí yín láti àárín iná náà wá, ẹ̀yin gbọ́ ohùn ọ̀rọ̀ náà, ṣùgbọ́n ẹ kò rí àpẹẹrẹ kan, kìkì ohùn li ẹ̀yin gbọ́. Ó sì sọ májẹ̀mú rẹ̀ fún yín, tí ó paláṣẹ fún yín láti ṣe, àní òfin mẹ́wàá nì, ó sì kọ wọ́n sára wàláà òkúta méjì. Olúwa sì pàṣẹ fún mi ní ìgbà náà láti kọ́ yín ní ìlànà àti ìdájọ́, kí ẹ̀yin kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin ń lọ láti gbà. Ìkìlọ̀ nípa ìbọ̀rìṣà. Nítorí náà, kí ẹ̀yin kí ó máa kíyèsára yín gidigidi, nítorí pé ẹ̀yin kò rí àpẹẹrẹ kan ní ọjọ́ tí Olúwa bá yín sọ̀rọ̀ ní Hórebù láti àárín iná wá. Kí ẹ̀yin kí ó má ba ba ara yín jẹ́, kí ẹ má sì lọ ṣe ère gbígbẹ́, àpẹẹrẹ ohunkóhun, àwòrán akọ tàbí abo, àwòrán ẹrankẹ́ran tí ń bẹ lórí ilẹ̀, àwòrán ẹyẹkẹ́yẹ tí ń fò lí ojú ọ̀run, àwòrán ohunkóhun tí ń rákò lórí ilẹ̀, àwòrán ẹjakẹ́ja tí ń bẹ nínú omi nísàlẹ̀ ilẹ̀. Àti kí ìwọ kí ó má ba gbé ojú rẹ sókè ọ̀run nígbà tí ìwọ bá sì rí oòrùn àti òṣùpá àti ìràwọ̀, àní gbogbo ogun ọ̀run, kí a má ba sún ọ lọ í bọ wọ́n, kí o sì máa sìn wọ́n, èyí tí Olúwa Ọlọ́run rẹ fi fún gbogbo orílẹ̀-èdè lábẹ́ ọ̀run gbogbo. Ṣùgbọ́n Olúwa ti gbà yín, ó sì mú yín láti ìléru irin, láti Íjíbítì jáde wá, láti máa jẹ́ ènìyàn ìní fún un bí ẹ̀yin ti rí lí òní yìí. Olúwa sì bínú sí mi nítorí yín, ó sì búra pé, èmi kì yóò gòkè Jọ́dánì, àti pé èmi kì yóò wọ inú ilẹ̀ rere nì tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ ní ilẹ̀ ìní. Ṣùgbọ́n èmi ó kú ní ilẹ̀ yìí, èmi kì yóò gòkè odò Jọ́dánì, ṣùgbọ́n ẹ̀yin ó gòkè, ẹ̀yin ó sì gba ilẹ̀ rere náà. Ẹ máa ṣọ́ra yín kí ẹ̀yin má ba gbàgbé májẹ̀mú Olúwa Ọlọ́run yín tí ó ti bá yín dá, kí ẹ̀yin má ba lọ ṣe ère fífín fún ara yín tàbí àwòrán ohunkóhun tí Olúwa Ọlọ́run rẹ ti kọ̀ fún ọ. Nítorí Olúwa Ọlọ́run rẹ, ajónirun iná ni, Ọlọ́run owú. Nígbà tí ìwọ bá bí ọmọ àti ọmọ ọmọ, tí ẹ bá sì pẹ́ ní ilẹ̀ náà, tí ẹ sì ba ara yín jẹ́, tí ẹ sì ṣe ère fífín tàbí àwòrán ohunkóhun, tí ẹ sì ṣe èyí tí ó burú lí ojú Olúwa Ọlọ́run rẹ láti mú un bínú. Mo pe ọ̀run àti ayé jẹ́rìí sí yín lí òní pé lọ́gán li ẹ̀yin ó run kúrò pátápátá ní ilẹ̀ náà níbi tí ẹ̀yin ń gòkè Jọ́dánì lọ láti gbà, ẹ̀yin kì yóò lo ọjọ́ yín pẹ́ nínú rẹ̀, ṣùgbọ́n ẹ̀yin ó sì run pátápátá. Olúwa yóò sì tú yín ká nínú àwọn orílẹ̀-èdè, díẹ̀ ni ẹ̀yin ó sì kù, Ní iye nínú àwọn orílẹ̀-èdè níbi tí Olúwa yóò darí yín sí. Níbẹ̀ li ẹ̀yin ó sì máa sin òrìṣà, iṣẹ́ ọwọ́ ènìyàn, igi àti òkúta, tí kò ríran, tí kò sì gbọ́ràn, tí kò jẹun, tí kò sì gbóòórùn. Ṣùgbọ́n bí ìwọ bá wá Olúwa Ọlọ́run rẹ láti ibẹ̀ lọ ìwọ ó rí i, bí ìwọ bá fi gbogbo àyà rẹ àti gbogbo ọkàn rẹ wá a. Nígbà tí ìwọ bá ń bẹ nínú ìpọ́njú, tí nǹkan gbogbo wọ̀nyí bá sì bá ọ níkẹyìn ọjọ́, bí ìwọ bá yípadà sí Olúwa Ọlọ́run rẹ, tí ìwọ bá sì gba ohùn rẹ̀ gbọ́. Nítorí pé Ọlọ́run aláàánú ni Olúwa Ọlọ́run rẹ, òun kì yóò kọ̀ ọ́ sílẹ̀, bẹ́ẹ̀ ni kì yóò run ọ́, bẹ́ẹ̀ ni kì yóò gbàgbé májẹ̀mú àwọn baba rẹ tí ó ti búra fún wọn. Ǹjẹ́ béèrè nísinsinyìí ní ti ọjọ́ ìgbàanì tí ó ti ń bẹ ṣáájú rẹ, láti ọjọ́ tí Ọlọ́run ti dá ènìyàn sórí ilẹ̀, kí o sì béèrè láti ìhà oòrùn kìn-ín-ní dé ìhà kejì, bí irú nǹkan bí ohun ńlá yìí wà rí, tàbí bí a gbúròó irú rẹ̀ rí. Àwọn ènìyàn kan ha gbọ́ ohùn Ọlọ́run rí, kí ó máa bá wọn sọ̀rọ̀ láti àárín iná wá, bí ìwọ ti gbọ́, tí o sì wà láàyè? Tàbí Ọlọ́run ha dán an wò rí láti lọ mú orílẹ̀-èdè kan fún ara rẹ̀ láti àárín orílẹ̀-èdè mìíràn wá, nípa ìdánwò, nípa àmì, àti nípa iṣẹ́ ìyanu, àti nípa ogun, àti nípa ọwọ́ agbára, àti nípa nínà apá, àti nípa ẹ̀rù ńlá, gẹ́gẹ́ bí gbogbo èyí tí Olúwa Ọlọ́run yín ṣe fún yín ní Íjíbítì ní ojú yín? Ìwọ li a fi hàn, kí ìwọ kí ó lè mọ̀ pé Olúwa, òun li Ọlọ́run, kò sí ẹlòmíràn lẹ́yìn rẹ̀. Ó mú ọ gbọ́ ohùn rẹ̀ láti ọ̀run wá, kí ó lè kọ́ ọ, àti lórí ilẹ̀ ayé ó fi iná ńlá rẹ̀ hàn ọ́, ìwọ sì gbọ́ ọ̀rọ̀ rẹ̀ láti àárín iná wá. Àti nítorí tí ó fẹ́ àwọn baba rẹ, nítorí náà li ó ṣe yan irú ọmọ wọn lẹ́yìn wọn, ó sì fi agbára ńlá rẹ̀ mú ọ láti Íjíbítì jáde wá lí ojú rẹ̀, láti lé àwọn orílẹ̀-èdè jáde kúrò níwájú rẹ, tí ó tóbi, tí ó sì lágbára jù ọ́ lọ, láti mú ọ wọlé, láti fi ilẹ̀ wọn fún ọ ní ìní, bí ó ti rí lí òní yìí. Nítorí náà kí ìwọ kí ó mọ̀ lí òní, kí o sì rò ó lí ọkàn rẹ pé, Olúwa, òun ni Ọlọ́run lókè ọ̀run àti lórí ilẹ̀ nísàlẹ̀, kò sí ẹlòmíràn. Nítorí náà kí ìwọ kí ó pa ìlànà rẹ̀ mọ́ àti òfin rẹ̀ tí mo pa láṣẹ fún ọ lí òní, kí ó lè dára fún ọ àti fún àwọn ọmọ rẹ lẹ́yìn rẹ, àti kí ìwọ kí ó lè mú ọjọ́ rẹ pẹ́ lórí ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ láéláé.
Àwọn ìlú ààbò tí ó wà ní apá ìlà-oòrùn odò Jọ́dánì. Nígbà náà ni Mósè ya ìlú mẹ́ta sọ́tọ̀ ní ìhà ẹ̀bá Jọ́dánì sí ìhà ìlà-oòrùn, kí apànìyàn kí ó lè máa sá síbẹ̀ tí ó bá ṣi ẹnìkejì rẹ̀ pa, tí kò sì kórìíra rẹ̀ ní ìgbà àtijọ́ rí, àti pé bí ó bá sá sí ọ̀kan nínú ìlú wọ̀nyí kí ó lè là. Beseri ní ijù, ní ilẹ̀ pẹ̀tẹ́lẹ̀ ti àwọn ọmọ Rúbẹ́nì, àti Ramotu ní Gileadi ti àwọn ọmọ Gadi, àti Golani ní Baṣani ti àwọn ọmọ Manase. Àlàyé lórí òfin Ọlọ́run tí Mósè fẹ́ fún wọn. Èyí li òfin náà tí Mósè fi lélẹ̀ níwájú àwọn ọmọ Israẹli. Wọ̀nyí li ẹ̀rí àti ìlànà àti ìdájọ́ tí Mósè fi lélẹ̀ fún àwọn ọmọ Israẹli lẹ́yìn ìgbà tí wọ́n ti Ejibiti jáde wá. Ní ìhà ẹ̀bá Jọ́dánì, ní àfonífojì tí ó kọjú sí Beti-Peori, ní ilẹ̀ Sihoni ọba àwọn ọmọ Amori tí ń gbé Heṣboni, ẹni tí Mósè àti àwọn ọmọ Israẹli kọlù lẹ́yìn ìgbà tí wọ́n ti Ejibiti jáde wá. Wọ́n sì gba ilẹ̀ rẹ̀ àti ilẹ̀ Ogu ọba Baṣani, àwọn ọba Amori méjèèjì tí ń bẹ ní ìhà ẹ̀bá Jọ́dánì sí ìhà ìlà-oòrùn, láti Aroeri lọ, tí ń bẹ létí àfonífojì Arnoni, àti dé òkè Sioni tí í ṣe Hermoni. Àti gbogbo pẹ̀tẹ́lẹ̀ nì ní ìhà ẹ̀bá Jọ́dánì ní ìhà ìlà-oòrùn, àní dé òkun pẹ̀tẹ́lẹ̀ nì nísàlẹ̀ àwọn orísun Pisga. Deuteronomy orí 5. Òfin mẹ́wàá. Mósè sì pe gbogbo Israẹli, ó sì wí fún wọn pé, Israẹli, gbọ́ ìlànà àti ìdájọ́ tí èmi ń sọ lé etí yín lí òní, kí ẹ̀yin kí ó lè kọ́ wọn, kí ẹ sì máa pa wọ́n mọ́ láti máa ṣe wọ́n. Olúwa Ọlọ́run wa bá wa dá májẹ̀mú ní Hórebù. Olúwa kò bá àwọn baba wa dá májẹ̀mú yìí, bí kò ṣe àwa, àní àwa, tí gbogbo wa ń bẹ láàyè níhìn-ín lí òní. Olúwa bá yín sọ̀rọ̀ lí ojúkojú lórí òkè náà láti àárín iná wá. Èmi dúró lí agbedeméjì Olúwa àti ẹ̀yin ní ìgbà náà, láti sọ ọ̀rọ̀ Olúwa fún yín, nítorí pé ẹ̀yin bẹ̀rù nítorí iná náà, ẹ̀yin kò sì gòkè lọ sórí òkè náà, wí pé, Èmi li Olúwa Ọlọ́run rẹ, tí ó mú ọ láti ilẹ̀ Ejibiti, láti oko ẹrú jáde wá. Ìwọ kò gbọdọ̀ ní ọlọ́run mìíràn pẹ̀lú mi. Ìwọ kò gbọdọ̀ ya ère fún ara rẹ, tàbí àwòrán àpẹẹrẹ kan tí ń bẹ lókè ọ̀run, tàbí tí ń bẹ ní ilẹ̀ nísàlẹ̀, tàbí tí ń bẹ nínú omi ní ìsàlẹ̀ ilẹ̀.
Ìwọ kò gbọdọ̀ tẹ orí rẹ ba fún wọn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ sìn wọ́n, nítorí pé èmi Olúwa Ọlọ́run rẹ, Ọlọ́run owú ni mí, tí ń bẹ ẹ̀ṣẹ̀ àwọn baba wò lára àwọn ọmọ, àti lára ìran kẹta àti ẹ̀kẹrin nínú àwọn tí ó kórìíra mi. Èmi a sì máa ṣe àánú fún ẹgbẹẹgbẹ̀rún àwọn tí ó fẹ́ mi, tí wọ́n sì pa òfin mi mọ́. Ìwọ kò gbọdọ̀ pe orúkọ Olúwa Ọlọ́run rẹ lí asán, nítorí tí Olúwa kì yóò mú ẹni tí ó pe orúkọ rẹ̀ lí asán bí aláìlẹ́ṣẹ̀ lọ́run. Kíyèsi ọjọ́ ìsinmi láti yà á sí mímọ́, bí Olúwa Ọlọ́run rẹ ti pàṣẹ fún ọ. Ijọ́ mẹ́fà ni ìwọ ó ṣiṣẹ́, tí ìwọ ó sì ṣe iṣẹ́ rẹ gbogbo, ṣùgbọ́n ọjọ́ keje li ọjọ́ ìsinmi Olúwa Ọlọ́run rẹ. Nínú rẹ̀ ìwọ kò gbọdọ̀ ṣe iṣẹ́kíṣẹ́ kan, ìwọ, àti ọmọ rẹ ọkùnrin, àti ọmọ rẹ obìnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin, àti akọ màlúù rẹ, àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ, àti ohun ọ̀sìn rẹ kan, àti àlejò tí ń bẹ nínú ibodè rẹ, kí ọmọ ọ̀dọ̀ rẹ ọkùnrin àti ọmọ ọ̀dọ̀ rẹ obìnrin kí ó lè sinmi gẹ́gẹ́ bí ìwọ. Sí ìrántí pé ìwọ ti ṣe ìránṣẹ́ ní ilẹ̀ Íjíbítì, àti pé Olúwa Ọlọ́run rẹ mú ọ láti ibẹ̀ jáde wá nípa ọwọ́ agbára àti nípa nínà apá. Nítorí náà ni Olúwa Ọlọ́run rẹ ṣe pàṣẹ fún ọ láti pa ọjọ́ ìsinmi mọ́. Bọ̀wọ̀ fún baba àti ìyá rẹ bí Olúwa Ọlọ́run rẹ ti pàṣẹ fún ọ, kí ọjọ́ rẹ kí ó lè pẹ́ àti kí ó lè dára fún ọ ní ilẹ̀ tí Olúwa Ọlọ́run rẹ fi fún ọ. Ìwọ kò gbọdọ̀ pànìyàn, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣe panṣágà, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jalè, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ jẹ́rìí èké sí ẹnìkejì rẹ. Bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣojúkòkòrò sí aya ẹnìkejì rẹ, bẹ́ẹ̀ ni ìwọ kò gbọdọ̀ ṣojúkòkòrò sí ilé ẹnìkejì rẹ, oko rẹ̀, àti ọmọ ọ̀dọ̀ rẹ̀ ọkùnrin, àti ọmọ ọ̀dọ̀ rẹ̀ obìnrin, akọ màlúù rẹ̀, àti kẹ́tẹ́kẹ́tẹ́ rẹ̀, àti ohun gbogbo tí í ṣe ti ẹnìkejì rẹ. Ọ̀rọ̀ wọ̀nyí ni Olúwa sọ fún gbogbo ìjọ yín lórí òkè láti àárín iná àwọsánmà àti láti inú òkùnkùn biribiri wá, pẹ̀lú ohùn ńlá, kò sì fi kún un mọ́. Ó sì kọ wọ́n sára wàláà òkúta méjì, ó sì fi wọ́n fún mi. Ẹ̀rù ba àwọn ọmọ Ísírẹ́lì. Ó sì ṣe, nígbà tí ẹ̀yin gbọ́ ohùn nì láti àárín òkùnkùn náà wá, tí òkè náà sì ń jó, tí ẹ̀yin súnmọ́ ọ̀dọ̀ mi, gbogbo olórí àwọn ẹ̀yà yín àti àwọn àgbà yín, ẹ̀yin sì wí pé, Kíyèsi i, Olúwa Ọlọ́run wa fi ògo rẹ̀ àti títóbi rẹ̀ hàn wá, àwa sì ti gbọ́ ohùn rẹ̀ Láti àárín iná wá, àwa ti rí i lí òní pé Olúwa a máa bá ènìyàn sọ̀rọ̀, òun a sì wà láàyè. Ǹjẹ́ nísinsinyìí èéṣe tí àwa ó fi kú? Nítorí pé iná ńlá yìí yóò jó wa run, bí àwa bá tún gbọ́ ohùn Olúwa Ọlọ́run wa, ǹjẹ́ àwa ó kú. Nítorí pé ta ní ń bẹ nínú gbogbo aráyé tí ó ti í gbọ́ ohùn Ọlọ́run alààyè tí ń sọ̀rọ̀ láti àárín iná wá, bí àwa ti gbọ́, tí ó sì wà láàyè? Ìwọ, súnmọ́ tòsí, kí o sì gbọ́ gbogbo èyí tí Olúwa Ọlọ́run wa yóò wí, kí ìwọ kí ó sọ fún wa gbogbo ohun tí Olúwa Ọlọ́run wa yóò sọ fún ọ, àwa ó sì gbọ́, àwa ó sì ṣe é. Olúwa sì gbọ́ ohùn ọ̀rọ̀ yín nígbà tí ẹ̀yin sọ fún mi. Olúwa sì sọ fún mi pé, èmi ti gbọ́ ohùn ọ̀rọ̀ àwọn ènìyàn yìí tí wọ́n sọ fún ọ. Wọ́n wí rere ní gbogbo èyí tí wọ́n sọ. Irú ọkàn báyìí ìbá máa wà nínú wọn, kí wọn kí ó lè máa bẹ̀rù mi, kí wọn kí ó sì lè máa pa òfin mi mọ́ nígbà gbogbo, kí ó lè dára fún wọn àti fún àwọn ọmọ wọn títí láé. Lọ wí fún wọn pé, ẹ padà lọ sínú àgọ́ yín. Ṣùgbọ́n ìwọ, dúró níhìn-ín lọ́dọ̀ mi, èmi ó sì sọ òfin nì gbogbo fún ọ, àti ìlànà àti ìdájọ́ tí ìwọ ó máa kọ́ wọn, kí wọn kí ó lè máa ṣe wọ́n ní ilẹ̀ náà tí mo ti fi fún wọn láti ní. Nítorí náà, kí ẹ̀yin kí ó máa kíyèsi àti ṣe bí Olúwa Ọlọ́run yín ti pàṣẹ fún yín, kí ẹ̀yin kí ó má ṣe yí sí ọ̀tún tàbí sí òsì, kí ẹ̀yin kí ó sì máa rìn nínú gbogbo ọ̀nà tí Olúwa Ọlọ́run yín pa láṣẹ fún yín, kí ẹ̀yin kí ó lè yè, kí ó sì lè dára fún yín, àti kí ẹ̀yin kí ó lè mú ọjọ́ yín pẹ́ ní ilẹ̀ tí ẹ̀yin ó ní. Ìhìnrere ti Lúùkù orí 18. Ó sì pa òwe kan fún wọn nítorí èyí yìí pé, ó yẹ kí a máa gbàdúrà nígbà gbogbo, kí a má sì ṣàárẹ̀. Wí pé, onídàájọ́ kan wà ní ìlú kan tí kò bẹ̀rù Ọlọ́run, tí kò sì ṣe ojúsàájú ènìyàn. Opó kan sì wà ní ìlú náà, ó sì ń tọ̀ ọ́ wá wí pé, gbẹ̀san mi lára ọ̀tá mi. Kò sì ṣú sí i nígbà sá kan. Ṣùgbọ́n níkẹyìn ó wí nínú ara rẹ̀ pé, bí èmi kò tilẹ̀ bẹ̀rù Ọlọ́run, tí èmi kò sì ṣe ojúsàájú ènìyàn, ṣùgbọ́n nítorí tí opó yìí ń yọ mí lẹ́nu, èmi ó gbẹ̀san rẹ̀ kí ó má ba fi wíwá rẹ̀ nígbàkúgbà dá mi lágara. Olúwa sì wí pé, ẹ gbọ́ bí aláìṣòótọ́ onídàájọ́ ti wí. Ọlọ́run kì yóò ha sì gbẹ̀san àwọn àyànfẹ́ rẹ̀ tí ń fi ọ̀sán àti òru kígbe pè é, tí ó sì mú sùúrù fún wọn? Mo wí fún yín, yóò gbẹ̀san wọn kánkán. Ṣùgbọ́n nígbà tí Ọmọ Ènìyàn bá dé, yóò ha rí ìgbàgbọ́ lé ayé?
Òwe nípa Farisí kan àti agbowó òde. Ó sì pa òwe yìí fún àwọn kan tí wọ́n gbẹ́kẹ̀lé ara wọn pé àwọn li olódodo tí wọ́n sì ń gan àwọn ẹlòmíràn, pé, àwọn ọkùnrin méjì gòkè lọ sí tẹ́ḿpìlì láti gbàdúrà, ọ̀kan jẹ́ Farisí, èkejì sì jẹ́ agbowó òde. Èyí Farisí dìde, ó sì ń gbàdúrà nínú ara rẹ̀ báyìí pé, Ọlọ́run, mo dúpẹ́ lọ́wọ́ rẹ nítorí tí èmi kò rí bí àwọn ará ìyókù, àwọn alọ́nilọ́wọ́gbà, aláìṣòótọ́, panṣágà, tàbí èmi kò tilẹ̀ rí bí agbowó òde yìí. Èmi ń gbààwẹ̀ ní ẹ̀ẹ̀méjì lé ọ̀sẹ̀, mò ń san ìdámẹ́wàá ohun gbogbo tí mo ní. Ṣùgbọ́n agbowó òde dúró lí òkèèrè, kò tilẹ̀ jẹ́ gbé ojú rẹ̀ sókè ọ̀run, ṣùgbọ́n ó lu ara rẹ̀ ní oókan àyà, ó wí pé, Ọlọ́run ṣàánú fún mi, èmi ẹlẹ́ṣẹ̀. Mo wí fún yín, ọkùnrin yìí sọ̀kalẹ̀ lọ sí ilé rẹ̀ ní ìdáláre ju èkejì lọ. Nítorí ẹnikẹ́ni tí ó bá gbé ara rẹ̀ ga, òun li a ó rẹ̀ sílẹ̀; ẹni tí ó bá sì rẹ ara rẹ̀ sílẹ̀, òun li a ó gbé ga. Jésù súre fún àwọn ọmọdé. Wọ́n sì gbé àwọn ọmọ ọwọ́ tọ̀ ọ́ wá pẹ̀lú, kí ó lè fi ọwọ́ lé wọn. Ṣùgbọ́n nígbà tí àwọn ọmọ ẹ̀yìn rẹ̀ rí i, wọ́n bá wọn wí. Ṣùgbọ́n Jésù pè wọ́n sọ́dọ̀ rẹ̀, ó sì wí pé, Ẹ jẹ́ kí àwọn ọmọ kékeré wá sọ́dọ̀ mi, ẹ má sì ṣe dá wọn lẹ́kun, nítorí tí irú wọn ni ìjọba Ọlọ́run. Lóòótọ́ ni mo wí fún yín, ẹnikẹ́ni tí kò bá gba ìjọba Ọlọ́run bí ọmọ kékeré kì yóò wọ inú rẹ̀ bí ó ti wù kí ó rí. Ìjòyè kan sì béèrè lọ́wọ́ rẹ̀, wí pé, Olùkọ́ni rere, kí li èmi ó ṣe tí èmi ó fi jogún ìyè àìnípẹ̀kun? Jésù sì wí fún un pé, Èéṣe tí ìwọ fi ń pè mí lí ẹni rere? Ẹni rere kan kò sí, bí kò ṣe ẹnìkan, èyí nì li Ọlọ́run. Ìwọ mọ òfin wọ̀n-ọn-nì: Má ṣe ṣe panṣágà, má ṣe pànìyàn, má ṣe jalè, má ṣe jẹ́rìí èké, bọ̀wọ̀ fún baba òun ìyá rẹ. Ó sì wí pé, Gbogbo nǹkan wọ̀nyí li èmi ti pamọ́ láti ìgbà èwe mi wá. Tí Jésù sì gbọ́ èyí, ó wí fún un pé, Ohun kan li ó kù fún ọ síbẹ̀, lọ ta ohun gbogbo tí o ní, kí o sì pín in fún àwọn tálákà, ìwọ ó sì ní ìṣúra lé ọ̀run, sì wá, kí o máa tọ̀ mí lẹ́yìn. Nígbà tí ó sì gbọ́ èyí, inú rẹ̀ bàjẹ́ gidigidi nítorí tí ó lí ọrọ̀ pípọ̀. Nígbà tí Jésù rí i pé inú rẹ̀ bàjẹ́ gidigidi, ó ní, Yóò ti ṣòro tó fún àwọn tí ó lí ọrọ̀ láti wọ ìjọba Ọlọ́run. Nítorí ó rọrùn fún ìbákasíẹ láti gba ojú abẹ́rẹ́ wọlé jù fún ọlọ́rọ̀ láti wọ ìjọba Ọlọ́run lọ. Àwọn tí ó sì gbọ́ wí pé, Ǹjẹ́ ta li ó ha lè là? Ó sì wí pé, Ohun tí ó ṣòro lọ́dọ̀ ènìyàn kò ṣòro lọ́dọ̀ Ọlọ́run. Pétérù sì wí pé, Sá wò ó, Àwa ti fi tiwa sílẹ̀, a sì tọ̀ ọ́ lẹ́yìn. Ó sì wí fún wọn pé, Lóòótọ́ ni mo wí fún yín, kò sí ẹni tí ó fi ilé, tàbí aya, tàbí ará, tàbí òbí, tàbí ọmọ sílẹ̀ nítorí ìjọba Ọlọ́run, tí kì yóò gba ìlọ́po púpọ̀ sí i lí ayé yìí àti ní ayé tí ń bọ̀ ìyè àìnípẹ̀kun. Jésù tún sọtẹ́lẹ̀ nípa ikú àti àjíǹde rẹ̀ lẹ́ẹ̀kẹta. Nígbà náà li ó pe àwọn 12 sọ́dọ̀ rẹ̀, ó sì wí fún wọn pé. Sá wò ó, àwa ń gòkè lọ sí Jerúsálẹ́mù, a ó sì mú ohun gbogbo ṣẹ tí a ti kọ láti ọwọ́ àwọn wòlíì wá nítorí Ọmọ Ènìyàn. Nítorí a ó fi í lé àwọn kèfèrí lọ́wọ́, a ó sì fi í ṣe ẹlẹ́yà, a ó sì fi í ṣe ẹ̀sín, a ó sì tutọ́ sí i lára. Wọn ó sì nà án, wọn ó sì pa á, ní ijọ́ kẹta yóò sì jíǹde. Ọ̀kan nínú nǹkan wọ̀nyí kò sì yé wọn, ọ̀rọ̀ yìí sì pamọ́ fún wọn, bẹ́ẹ̀ ni wọn kò sì mọ ohun tí à wí. Jésù wo afọ́jú alágbe sàn ní Jẹ́ríkò. Ó sì ṣe, bí òun ti súnmọ́ Jẹ́ríkò, afọ́jú kan jókòó lẹ́bàá ọ̀nà, ó ń ṣagbe. Nígbà tí ó gbọ́ tí ọ̀pọ̀ ènìyàn ń kọjá lọ, ó béèrè pé, Kí li a lè mọ èyí sí? Wọ́n sì wí fún un pé, Jésù ti Násárẹ́tì li ó ń kọjá lọ. Ó sì kígbe pé, Jésù, ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Àwọn tí ń lọ níwájú bá a wí pé kí ó pa ẹnu rẹ̀ mọ́, ṣùgbọ́n òun sì kígbe sí i kunkun pé, Ìwọ ọmọ Dáfídì, ṣàánú fún mi. Jésù sì dẹsẹ̀ dúró, ó ní kí a mú un tọ òun wá. Nígbà tí ó sì súnmọ́ ọn, ó bi í wí pé, Kí ni ìwọ ń fẹ́ tí èmi ìbá ṣe fún ọ? Ó sì wí pé, Olúwa, kí èmi kí ó lè ríran. Jésù sì wí fún un pé, Ríran, ìgbàgbọ́ rẹ gbà ọ́ là. Lójúkan náà ó sì ríran, ó sì ń tọ̀ ọ́ lẹ́yìn, ó yin Ọlọ́run lógo. Àti gbogbo ènìyàn nígbà tí wọ́n rí i, wọ́n fi ìyìn fún Ọlọ́run. Orin Dáfídì orí 78. Orin ìṣẹ́gun ti orílẹ̀-èdè. Kí Ọlọ́run kí ó dìde, kí a sì tú àwọn ọ̀tá rẹ̀ ká, kí àwọn tí ó kórìíra rẹ̀ pẹ̀lú kí wọn kí ó sálọ kúrò níwájú rẹ̀. Bí èéfín ti ń fẹ́ lọ, bẹ́ẹ̀ ni kí ó fẹ́ wọn lọ; bí idà ti í yọ́ níwájú iná, bẹ́ẹ̀ ni kí ènìyàn búburú kí ó ṣègbé níwájú Ọlọ́run. Ṣùgbọ́n jẹ́ kí inú àwọn olódodo kí ó dùn, kí wọn kí ó yọ̀ níwájú Ọlọ́run, nítòótọ́ kí wọn kí ó yọ̀ gidigidi. Ẹ kọrin sí Ọlọ́run, ẹ kọrin ìyìn sí orúkọ rẹ̀. Ẹ la ọ̀nà fún ẹni tí ń rékọjá ní aginjù nípa Jah orúkọ rẹ̀, kí ẹ sì máa yọ̀ níwájú rẹ̀. Baba àwọn aláìní baba àti onídàájọ́ àwọn opó ni Ọlọ́run ní ibùjókòó rẹ̀ mímọ́. Ọlọ́run mú ẹni Òfò jókòó nínú ilé. Ó mú àwọn tí a dè lé ẹ̀wọ̀n jáde wá sí ìrora, ṣùgbọ́n àwọn ọlọ̀tẹ̀ ní ń gbé inú ilẹ̀ gbígbẹ. Ọlọ́run, nígbà tí ìwọ jáde lọ níwájú àwọn ènìyàn rẹ, nígbà tí ìwọ ń rìn lọ láàrín aginjù, ilẹ̀ mì, ọ̀run bọ́ sílẹ̀ níwájú Ọlọ́run, àní Sinai tìkára rẹ̀ mì níwájú Ọlọ́run, Ọlọ́run Israẹli. Ọlọ́run, ìwọ li ó rán ọ̀pọ̀lọpọ̀ òjò sí ilẹ̀ ìní rẹ, nígbà tí ó rẹ̀ ẹ́ tán, ìwọ tù ú lára. Ìjọ ènìyàn rẹ li ó tẹ̀dó sínú rẹ̀, ìwọ Ọlọ́run nínú oore rẹ li ó ti pèsè fún àwọn tálákà. Olúwa ti sọ̀rọ̀, ọ̀pọ̀lọpọ̀ sì li ogun àwọn ẹni tí ń fi ayọ̀ ròyìn rẹ̀. Àwọn ọba, àwọn ẹgbẹ́ ogun sá, wọ́n sálọ, obìnrin tí ó sì jókòó ní ilé ní í pín ìkógun náà. Nígbà tí ẹ̀yin dùbúlẹ̀ láàrín agbo ẹran, nígbà náà ni ẹ̀yin ó dàbí ìyẹ́ àdàbà tí a bò ní fàdákà, àti ìyẹ́ rẹ̀ pẹ̀lú wúrà pupa. Nígbà tí Olódùmarè tú àwọn ọba ká nínú rẹ̀, ó dàbí òjò dídì ní Salmoni. Òkè Ọlọ́run li òkè Baṣani, òkè tí ó ní orí púpọ̀ li òkè Baṣani. Èéṣe tí ẹ̀yin ń fi ìlara wò ó, ẹ̀yin òkè, òkè náà tí Ọlọ́run fẹ́ láti máa gbé? Nítòótọ́ Olúwa yóò máa gbé ibẹ̀ láéláé. Àìníye ni kẹ̀kẹ́ ogun Ọlọ́run, àní ẹgbẹ̀rún àti ẹgbẹẹgbẹ̀rún. Olúwa ń bẹ láàrín wọn ní Sinai ní ibi mímọ́ nì. Ìwọ ti gòkè sí ibi gíga, ìwọ ti di ìgbèkùn ní ìgbèkùn lọ. Ìwọ ti gba ẹ̀bùn fún ènìyàn nítòótọ́, fún àwọn ọlọ̀tẹ̀ pẹ̀lú, kí Olúwa Ọlọ́run kí ó lè máa bá wọn gbé. Olùbùkún li Olúwa, ẹni tí ó ń bá wa gbé ẹrù wa lójoojúmọ́. Ọlọ́run ni ìgbàlà wa. Ẹni tí í ṣe Ọlọ́run wa li Ọlọ́run ìgbàlà, àti lọ́wọ́ Jèhófà Olúwa li a mú wa lọ́wọ́ ikú wà. Nítorí Ọlọ́run yóò fọ́ orí àwọn ọ̀tá rẹ̀, àti agbárí onírun ti irú ẹni tí ń rìn síbẹ̀ nínú ẹ̀ṣẹ̀ rẹ̀. Olúwa wí pé, Èmi ó tún mú un padà láti Baṣani wá, èmi ó tún mú wọn padà láti ibú òkun wá. Kí ẹsẹ̀ rẹ kí ó lè pọ́n nínú ẹ̀jẹ̀ àwọn ọ̀tá rẹ àti ahọ́n àwọn ajá rẹ nínú rẹ̀ náà. Wọ́n ti rí ìrìn rẹ, Ọlọ́run, àní ìrìn Ọlọ́run mi, Ọba mi, nínú ibi mímọ́ nì. Àwọn akọrin lọ níwájú, àwọn olóhùn èlò orin kẹ́yìn láàrín àwọn ọmọbìnrin tí wọ́n ń lu ìlù. Ẹ fi ìbùkún fún Ọlọ́run ní ẹgbẹẹgbẹ́, àní fún Olúwa, ẹ̀yin tí ó ti orísun Israẹli wá.
Níbẹ̀ ni Benjamini kékeré wà pẹ̀lú olórí wọn, àwọn ọmọ-aládé Juda pẹ̀lú àwọn ìgbìmọ̀ wọn, àwọn ọmọ-aládé Sebuluni àti àwọn ọmọ-aládé Naftali. Ọlọ́run rẹ ti pàṣẹ agbára rẹ̀, Ọlọ́run fi ẹsẹ̀ èyí tí ó ti ṣe fún wa múlẹ̀. Nítorí tẹ́ḿpìlì rẹ̀ ní Jerúsálẹ́mù li àwọn ọba yóò máa mú ọrẹ fún ọ wá. Bá àwọn ẹranko eéṣú wí, ọ̀pọ̀lọpọ̀ àwọn akọ màlúù pẹ̀lú àwọn ọmọ màlúù ènìyàn, títí olúkúlùkù yóò fi foríbalẹ̀ pẹ̀lú ìwọ̀n fàdákà. Tú àwọn ènìyàn tí ń ṣe inú dídùn sí ogun ká. Àwọn ọmọ-aládé yóò ti Ejibiti jáde wá, nísinsinyìí ní Etiopia yóò na ọwọ́ rẹ̀ sí Ọlọ́run. Ẹ kọrin sí Ọlọ́run, ẹ̀yin ìjọba ayé, ẹ kọrin ìyìn sí Olúwa, sí ẹni tí ń gún àti ọ̀run dé ọ̀run àtijọ́. Wò ó, ó fọhùn rẹ̀, èyí náà li ohùn ńlá. Ẹ jẹ́wọ́ agbára fún Ọlọ́run, ọláńlá rẹ̀ wà lórí Israẹli, àti agbára rẹ̀ ń bẹ ní àwọsánmà. Ọlọ́run, ìwọ lí ẹ̀rù láti ibi mímọ́ rẹ wọ̀n-ọn-nì wá. Ọlọ́run Israẹli li òun, tí ń fi ìlera àti agbára fún àwọn ènìyàn rẹ̀. Olùbùkún li Ọlọ́run. Ògo ni fún Baba, ògo ni fún Ọmọ, ògo ni fún Ẹ̀mí Mímọ́, bí ó ti wà ní àtètèkọ́ṣe, ó ń bẹ nísinsìnyí, bẹ́ẹ̀ ni yóò sì máa rí ní ìgbà gbogbo ayé àìnípẹ̀kun. Àmín.